Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yàrá ṣẹ̀ṣẹ̀. Àwọn olùgbèlẹ̀ tí ń gbèjà wa, àwọn alálẹ̀ tí ń gbèjà wa. Gbogbo àwọn tí ẹ̀ sọ̀rọ̀ tẹ́lẹ̀ lórí nǹkan ṣẹ̀ṣẹ̀, ń kálukú tí ń sọ̀rọ̀ nísìn. Àsìkò tá a mọ̀ sọ̀rọ̀ ládé yìí. Obìnrin ẹlẹ́yà kan ni àmì tó ṣe ń bẹ̀.
Lẹ wá wọ inú bí ìlú ìwà wá sọ pé ẹ̀yin ẹ wá ń dúró wájú ilé ajé, ẹ wá ń ṣe bí olóòṣà. Ẹ̀sìn wo gbọ́gbọ́ lẹ́yìn ṣe nú ẹ̀?
Màmá, ó yẹ kẹ́ sọ bẹ́ẹ̀.
Ẹ̀sìn wo lẹ́yìn ṣe nú ẹ̀?
Ṣe rí ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi, ìbéèrè tó dáa.
Irú ìbéèrè wo nìyẹn?
Ẹni bo ni mo ti wá?
Ẹ bọ́lá sí wá.
Mo wá láti Ìyànà yẹn.
Ṣé ìmàle lẹ́yìn ni àbí olóòṣà ni mo béèrè lọ́wọ́ yín?
Èmi ò kì í ṣe olóòṣà.
Kí ló dé Láéláyé ni mo sọ fún yín, Ọbàtálá ọ̀rọ̀ yín pé kẹlẹ́ máa ṣe nǹkan tẹ́ ẹ̀ ṣe.
Ṣùgbọ́n ọmọ Ọbàtálá ni mí. Allahu Ok, kí Kí ni ìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ṣé wọ́n kọ́ tí mo sọ fún yín? Ọbàtálá ẹ ẹ ẹ ẹ. Ẹ̀yin tẹ́ jẹ́ ìmàle, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ẹlẹ́ran yìí, Muslim nìyí. Ṣọ́wà nínú Kùránù yìí pé kéèyàn máa fi aṣọ bojú kó lóun ṣe tó sọ̀rọ̀ òrìṣà, tó sọ̀rọ̀ kínní? Tó lè ṣe ìmàle kó ṣe ìmàle.
Ẹ dúró.
Láéláyé.
Ojú lélẹ́yìí.
Mo ṣe ní kíní yẹn náà láìwé.
Ẹ dúró, ẹ dúró.
Platform.
Ṣe rí, ẹ jẹ́ kí gbogbo Níbí tí
Wọ́n ti mọ̀ bọ̀ mo bọ̀, ẹni sùúrù. Wọ́n ti complain yìí nínú platform. Ẹ bẹ̀rẹ̀ kọ́pẹ̀.
Ìyá Ìbejì.
Láéláyé ni mo sọ fún yín. Ẹ má tún wọ̀ lóyún Tí orí pa ìjọ obìnrin ẹgbẹ́ mi ni.
Ẹ dúró. Ṣé mọ̀ pé
Ẹni ọdún ṣe màmá ní kéde ẹni.
Ṣe rí ìyálájé tó wà níbí? Ṣe rí ìyálájé tó wà níbí? Kò kì í ṣe ìyá.
Ọkùnrin ẹni màlẹ̀.
Ṣé mi ò bèrè ní wọ́n ẹ bèrè?
Ẹ má bèrè.
Ṣé mi ò bèrè ìyálájé?
Ẹ má bèrè ilé ìyá.
Wọ́n ṣerú ẹbí.
Ẹ má bèrè.
Màmá o.
Ẹ má bèrè.
Wọ́n ṣerú ẹbí o. Màmá o. Kí ló forí burúkú tó ló ṣe?
Lówó tó wà
Tó bá jẹ́ pé olóríṣà ni ẹ́, wọ́n àwọn ò nídìí owó rú ẹ̀. Tó bá jẹ́ pé olóríṣà ni ẹ́, ṣé olóríṣà ẹ?
Táyé mọ̀.
Jẹ́ kí n mọ̀ nǹkan tí mo sọ. Tó bá jẹ́ pé olóríṣà ni ẹ́, jẹ́ kí n mọ̀ pé olóríṣà ni ẹ́. Tó bá jẹ́ pé Muslim ni ẹ́, dúró lórí ìmọ̀lẹ́.
Olóríṣà.
Ṣàbọ́lá sí mo lọ.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ìmọ̀lẹ́ ọ̀rọ̀ yín nìkan.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ìmọ̀lẹ́ ọ̀rọ̀ yín, ìmọ̀lẹ́ ọ̀rọ̀ yín.
Ṣe rí bí mo ṣe wà yìí?
Òrìṣà káyọ̀ kọ̀ọ̀kan olóríṣà ni ẹ́.
Ṣe rí tẹ bá Ṣe rí tẹ bá Ìyálájé lẹ dojú.
Let people know that you are olóríṣà. Not this time. Ìyálájé bá wà yín bá wọ̀.
Ṣe rí ajé lọ́wọ́ mi?
Èmi gangan mo ní ilé ajé, kò sí ọ̀dọ́ bá jẹ́.
Ṣe rí ajé lọ́wọ́ mi?
Wọ̀ lórí ìlú.
Ṣe rí tí mo bá dé ìlú?
Náà láì the same thing. Tí wọ́n ṣe báyìí mọ́ṣáláṣí yín. Bí mo lọ́kọ́ ní lọ́kọ́ sínú àlùkò.
Ṣe rí bí mo ṣe wà yìí? Èmi ò kì í ṣèké.
Rubbish wo nìyẹn?
Èmi ò kì í ṣèké. Tẹ bá dojú tì mí.
And the last. Èmi ò ibi òṣà oníṣìjú rárá. Agbára òṣà sí lára yín.
Ẹ dúró.
Agbára òṣà sí lára yín.
Èmi ò wá síbí láti wá wọ̀
Tẹ́ bá máa ṣòrìṣà, ẹ ṣòrìṣà. Tẹ́ bá máa ṣe mùsùlùmí, ẹ ṣe mùsùlùmí.
And the last. Ẹ bá fọwọ́ tẹ́lẹ̀ nínú wa mọ́. Ẹ bá kọ́ sí wọ̀lú fún wa.
Èmi ò ń ṣe olóṣì.
What is all this?
Ẹ lọ bèrè mi ibi tí mo ti wá, mi ò kì í ṣe olóṣì.
Àmúlùmọ́lá ẹ̀sìn.
Èmi ò ṣàmúlùmọ́lá.
Tó bá jẹ́ Kírísítẹ́nì ni ẹ.
Ọbàtálá Ọbàtálá ọba tó ṣà.
Ṣé Kírísítẹ́nì? Ọbàtálá pẹ̀lú kọ́ ló máa fi If you trash it, Let's go to Olóríṣà, oya, let's go.
Tó bá dójú tì mí. Tó bá dójú tì mí. Ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé mo pẹ́ mi ò wá jà?
Ó yìí claim Ọbàtálá.
Ẹni sùúrù, yá Ọ̀ṣun. Yá Ọ̀ṣun, ẹni sùúrù.
Àwọn tó ní ẹ máa bá mi. Tíbílẹ̀ o.
Ó sọ pé ọmọ Ọbàtálá lòun ní Ogun State, ó lọ́mọ Ọbàtálá ní òun. Ó wá lọ ṣe bí ó wá da ó dà ya borí. Nígbà tó jẹ́ ya borí, ó ṣe bí ó múra ẹlẹ́yà, ó sì tún pẹ̀lẹ́ Ọlọ́bàtálá. Àwọn ìwà nǹkan mìíràn kò ṣe Ọlọ́bàtálá ni àbẹ̀lẹ́yà. Ó ní ìyá yẹn fi wá, ìyá Ọlọ́sùn yẹn wá jáde sí i. Gbogbo ẹ̀yin Ọlọ́sùn, gbogbo ẹ̀yin olómi ẹ̀ ní dáàmú. Ẹ wò, àwọn alásìkò dò tí yìí, àwọn gbajúmọ̀ ló dùn tí gbogbo ẹ̀yin Ọlọ́sùn pátá àti gbogbo àwọn òṣèṣẹ́ lápapọ̀. Sẹ́rí àwọn tó ṣe fákù, àwọn tó la yóò dùn tí ẹ̀yin Ọlọ́sùn, gbogbo ẹ̀yin ìyá mi ládékojú ẹgbẹ́ra tí ń gbélé omi, tó ń gbénú omi yóò sá látìlẹ́yìn yín. Ẹ̀ ní sísẹ́, ẹ̀ ní gbàgbọ́, ẹ̀ ní kábàámọ̀ pé ẹ̀ bomi. Ẹ̀yin Ọlọ́sùn, ẹ̀ ní kábàámọ̀ pé ẹ̀ ṣiṣẹ́ sí gbogbo ẹ̀yin tẹ̀ sí ìpìlẹ̀ yìí omi pátá, tẹ̀ sí ìpìlẹ̀ yìí mọ́jà. Torí títí àìṣe ó dùn mọ́ mi nínú púpọ̀ jù. Ẹ̀yin tá a sì rí wọn fún yín. Èyí tó ṣẹlẹ̀ yẹn gan ni, àwọn kan ti wà nú ṣẹ̀ṣẹ̀ yẹn, wọ́n ti wà nú Islam, tí wọ́n á sọ fún wípé, táwọn èèyàn á sọ fún wọn pé bóyá wọ́n lọ wo sẹ́mì kan, wọ́n wá sọ fún wọn pé kí wọ́n lọ di oníṣẹ̀ṣe, wípé kí wọ́n lọ bọ omi, kí wọ́n lọ bọ ẹgbẹ́, kí wọ́n lọ ṣe gbogbo ẹ̀, kí wọ́n gbé Islam lẹ̀. Wọn ò máa fẹ́ kó di Islam yẹn, wọ́n máa fẹ́ amend ẹ̀. Irú tí wàhálà ti wá nìyẹn. Wọ́n fẹ́ máa ṣe Islam yẹn lọ, wọ́n amend ìṣẹ̀ṣe wọnú ẹ̀. Ìyẹn wá làwọn ìyá yẹn ń takò, ìyá Ọlọ́sùn yẹn ń takò pé tó bá fẹ́ tí àwọn bá ṣe yẹn kan tó bá jẹ́ pé nípa Islam, àwọn Islam yẹn pé ẹ mọ́ta wẹ́sìn wa, ẹ mọ́ta bá ti wa, ìwọ náà mọ́ta bá ti wa. Ó wá lọ wá aṣọ, ó wá wọ aṣọ tuntun bíi tó Ọbàtálá, ó wá aṣọ fún bíi tó Ọbàtálá, ó wá dé jáàbù sí, ó wá káwọn èèyàn jọ, ó wá ń súre, òun súre nílànà Yorùbá, nílànà Ọlọ́bàtálá, ó sì dé jáàbù, ó wọ kìmọ́rù, kìmọ́rù ló wà náà, ó tó dọ́wọ́ ẹ̀. Ó ní yá ìfẹ́ pé ó bọ́ ohun tó wọ̀ yìí, ó gbúdọ̀ bọ́, mọ́ bẹ̀ sí tiwa jẹ́, àwọn ò bẹ̀ sí yín jẹ́.
Ẹ̀yin ará Ògùn State, nídìí ìṣẹ̀ṣe ẹ̀ ní dáàmú. Mo tún kọ sáà sáwọn ará Ògùn State lọ́tọ̀. Àwọn ará Ọ̀yọ́ Ọ̀ṣun láti gbàbọ̀dé. Àwọn àfa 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 ló mọ rí kí wọ́n ti fẹ́ bó ṣẹ̀ṣẹ̀ gan mọ́lẹ̀. Ẹ̀yin ará Ògùn State, ẹ̀ ní dáàmú. Ẹ̀ mo tún dúpẹ́ lọ́wọ́ yín lórí pé ẹ̀mí ìṣẹ̀ṣe ní yín lógùn State, ẹ̀mí ìṣẹ̀ṣe ní yín. Mo kàn sára sí yín. Ìyá yẹn sọ, ó dúró lórí wípé alẹ́ ó bọ̀ jẹ́lì bàbá ó bọ̀ kínní yìí, ó ń sọ dálẹ́sì Ọbàtálá lẹ́nu, ó ń súré Ọbàtálá, ó wá lu jẹ̀bìlẹ̀ bá ó ní ó bọ̀, ó sì ìyá sì padà rí pé ó bọ̀. Fídíò yẹn lẹ́wọ̀n yẹn, ìyá ọlọ́sùn yẹn padà rí pé ó bọ̀. Ó tà ń sọ nìyẹn. Ẹ fẹ́ wà nú ẹ̀sìn Islam, kẹ́ ẹ máa kírun kọ̀rọ̀, kẹ́ ẹ tún wá máa ṣe, kẹ́ ẹ tún máa ṣe mẹ́sẹ̀jì pé ẹ wọ́n ti wọṣẹ́ fún yín pé ẹ Ọ̀ṣun lẹ gbúdọ̀ ṣe, wọ́n ti wọṣẹ́ fún yín pé ẹ iṣẹ́ agbọmọlà lẹ gbúdọ̀ ṣe, wọ́n wọṣẹ́ agbọmọlà lẹ gbúdọ̀ ṣe fún yín. Ẹ tún wá fẹ́ máa ṣe mọ́ Islam, ẹ sì fẹ́ kó nu Islam, ẹ wàá mọ tẹ́ fẹ́ ṣe. Ẹ wá, ó wá dúró, ó wá ń ṣe wá ń ṣe wá sí, ó ń fáwọn èèyàn ní, ó ń ṣe dálẹ̀ tí ó ń ṣe gbogbo ẹ̀, ó ń fáwọn èèyàn ní, ó ń súre fáwọn èèyàn pẹ̀lú dálẹ̀ tí wọ́n sọ fọ́pọ̀lọpọ̀ wọn pé iṣẹ́ agbọmọlà lẹ́ṣẹ̀là, ẹ wá fẹ́ ṣe agbọmọlà, ẹ̀yin tẹ̀yin ṣe agbọmọlà, ẹ sì fẹ́ kó nu Islam tẹ́ ti gbà yẹn, ẹ wá mú ìṣẹ̀ṣe, ẹ wá mú, ẹ wá díjàbù, ẹ wá fẹ́ mọ ṣe ìṣẹ̀ṣe mọ́ lábẹ́. Ìdí nìyí tí torí ọ̀pọ̀lọpọ̀ wò pé kí ló dé tí ìyá yìí tí ọlọ́sùn yẹn fi lọ challenge obìnrin yẹn. Ìdí tó yẹ kó challenge ẹ̀ nìyẹn, kò fẹ́ gbé Islam lẹ̀, ó wá fẹ́ mọ ṣìṣẹ́ sí mọ́. Torí ohun tí mo sọ ni pé ìjà tá a ló sì jà nìyẹn, ìjà tá a jà ní, even ìjà tẹ́mi gẹ́gẹ́ fúnra mi ó jà. Ẹ wọ́n máa ẹlẹ́ẹ̀kejì yìí náà, bàbá ẹlẹ́ẹ̀kejì òun tiẹ̀, èyí tí bàbá ẹlẹ́ẹ̀kejì yìí ṣe ń tiẹ̀ nínú ibi tó wà, kò jọ ṣọ́ọ̀ṣì, ìjọ rẹ̀ kò jọ ṣọ́ọ̀ṣì, kò jọ mọ́ṣáláṣí. Bóyá àwọn kan tiẹ̀ náà ṣe dírámà ni, bọ̀ máa yẹn ò ṣe máa ṣe fídíò, kì í ṣe dírámà ló ń ṣe. Báwọn ṣe fídíò tiwọn nìyẹn, bí báwọn ṣe ṣe prógrámù tiwọn nìyẹn, bí wọ́n ṣe bí ṣọ́ọ̀ṣì, wọ́n ṣe bí mọ́ṣáláṣí, wọ́n mọ̀ ṣe worship wọn bí mọ́ṣáláṣí, bí ṣọ́ọ̀ṣì, but wọ́n dé jàbù. Àwọn ọkùnrin bẹ̀, àwọn ọkùnrin bẹ̀ náà, àáfàá ni wọ́n wò dé fìlà, dialect Islam náà ń lò, language Quran náà ń ké, but wọ́n ṣe bí church service, báwọn ṣe ń ṣe nìyẹn. Ó wá mú bóyá ó plan ẹ̀ ní o, bóyá ó yóò tiẹ̀ plan ẹ̀ náà ni, ó wá mú àwọn yẹn, ẹ̀mí wá ń gbé wọn, ó wá ń sọ pé ó wá ń gba lórí.
Agbára òfò jáde. Ìwọ àdàmọ̀jẹ̀mí tí ń gbé ní àgọ́ ara yìí, àlejò ọ̀ràn nínú àgọ́ ara yìí, jáde, jáde, àlejò ọ̀ràn jáde, àlejò ọ̀ràn jáde, àlejò ọ̀ràn jáde, àlejò ọ̀ràn jáde, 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 jáde. Ó yá, sọ̀rọ̀, tani ọ́? Sọ̀rọ̀, tani ọ́? Tani ọ́? Tani ọ́? Sọ̀rọ̀, tani ọ́? Mi gbọ́, tani ọ́? Tani ọ́? Tani ọ́? Sọ̀rọ̀. Ẹ̀mí wo ní gbẹ́nu rẹ? Sọ̀rọ̀, má sọ̀kó, sọ̀rọ̀. Ẹ̀mí wo ní gbẹ́nu rẹ? Ẹ̀mí kí ni? Ẹ̀mí Yemọja.
Pa pa, ẹ̀mí kí ló wọnú ẹ? Ó lẹ́mí Yemọja. Ẹjọ́ ń tìyọ lọ́hùn, ṣé ẹ̀mí Yemọja sẹ́mi tí ò dà ní? Ẹ̀jẹ̀ kákọ̀jà kọ́ béèrè bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ lórí ibẹ̀ yẹn. Wọ́n kàn ń ba ìṣẹ̀ṣe jẹ́ ni. Wọn ò ní ẹ̀kọ́tà sí ẹ̀jẹ̀ kókó bá ìṣẹ̀ṣe jẹ́ lọ. Ó ń gba ẹ pa sọ̀rọ̀ pa sọ̀rọ̀ wà lẹ́mí kí ló yẹ ní ẹ ẹ̀mí Yemọja ni. Wọ́n fẹ́ rí létí ẹ, wọ́n mọ̀ pé àwọn tó bá ń ṣe Ọ̀ṣun tó ń ṣomi, tó bá jọba ẹlẹ́gbẹ́ àbójá yẹn kan, àbójá pé ọmọ omi ni, ẹ̀mí mọ́ gbé wọn. Tó bá sẹ́mi balẹ̀ gbé wọn, máa give message ni. Ní tí wọ́n fi yàtọ̀ nìyẹn. Ẹ̀mí ìka gbé kó mọ lọ́dún mọ́lẹ̀ bí olódún bẹ́ẹ̀ yìí ṣe lọ́dún wòlé mọ́lẹ̀ yìí, tó wá káwọn wèrè lọ́jọ́, tó wá fún 2,000, tó ní mọ lọ́dún jọ kó mọ yíra mọ́lẹ̀, ó kó mọ jọ fún wá 2,000 lé wọn lọ́wọ́ ní mọ yíra mọ́lẹ̀. Bóyá àfa alápè wèrè lẹ́yìn ni, bóyá pásítọ̀ ni, àmọ́tá àti ẹ̀wọ̀n kan tá fẹ́ fún wọ́n sì jọ wọn bí ìjọ mu ẹ̀, wọ́n ṣe bí ìjọ Kìrìsìtẹ́nì, wọ́n perform miracle Kìrìsìtẹ́nì, wọ́n lo dialogue mùsùlùmí. Nítorí pé ní ìjọ gangan nìyẹn. But ó tó yẹ kí mi ò sọ̀rọ̀ sí máa yí gangan ni pé tó yẹ owó tó ṣe yẹn kò jò mí lójú, ọ̀nà tí ó gbàjọ́ mi lójú ni. Ohun tí wọ́n pè ní religion nìyẹn, ohun tí wọ́n pè ní ìjọ nìyẹn. Láyé yìí, religion tó wà láyé over 10,000 religion. Bí religion ọ̀kan náà bọ́n ṣe kó jọ nìyẹn, wọ́n kó jọ nìyẹn báyìí náà, òun náà fẹ́ kó di ẹ̀jọ́ ni, kó mú nǹkan wá tí ó yàtọ̀.
Yóò sì lọ sí miracle, yóò lọ sí gbá, yóò lọ sáwo. Tó tẹ́ àwọn tó mú Christianity wá gan, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn tó mú Christianity wá, wọ́n mú Catholic wá. Nígbà tí Christianity débi, wọ́n ní sẹ́lẹ̀, wọ́n ní kẹ́dùbù kìnní kan ministry, God Evangelical ministry, pastor evangelical ministry, daddy and mommy ministry, brother sister ministry. Ìjọ wa pọ̀ lọ. Gbogbo ẹ̀ náà ẹ̀ wá pé kìnní kan kìnní kan ministry of God. Pẹ̀lú máa fi lẹ́ẹ̀ka àwọn Nàìjíríà ni pé tí wọ́n ti fẹ́ ṣàìbó tàbí kó tí wọ́n ti fẹ́ parí orúkọ ìjọ wọn, kìnní kan ministry of God, kìnní kan church of God, ibi of God náà padà mú mọ́. Bọ́n ṣe kó jọjọ nìyẹn. Ẹ lọ wo tàwọn Christ, tàwọn mùsùlùmí náà. Mùsùlùmí, ẹ̀sìn Islam kan tó wá láti Saudi Arabia tó ti kó Islam wá ní pé kó kàn mọ́ kírun. Lẹ́yìn kírun, ìrun lásán náà kí. Àwa ládé bí ládé Nàìjíríà, Nasfati, Kọ̀ríbù, Ansarudin, àwa là kó owó ẹjọ́. Gbogbo àsàlátù wèrè tẹ̀sí yẹn sọ wà Saudi. Pé bá kóra yín jọ pé sàlátù wèrè kí Saudi wọn àrẹ́sì gbogbo yín. Ní tí wọ́n pẹ̀lẹ́ sí gangan nìyẹn. Èèyàn ló kójọ. Ẹ fẹ́ mọ́ survive competition. Ó yá, ìwọ dá tiẹ̀ jọ. Kí lè ṣe tí ó ní ìdùnnú ẹ nínú kíní yìí títí wọ́n fi yàtọ̀, táwọn yóò fi mọ sáré, tí wọ́n fi mọ sáré sí tiwa náà? Kí láwa ẹ̀yà ẹ̀yà ìjọ eli, ìjọ bílíọ̀nù tó kọ́ tiẹ̀ jẹ́ pé kí láà ṣe tí ó yàtọ̀ tí wọ́n fi mọ dá sí tiwa náà? Wọ́n wá ń ṣe gbogbo ẹ̀, wọ́n wá ń so mọ́ lọ́n lẹ́sẹ̀, wọ́n ń so gbogbo ẹ̀, wọ́n fi scope àwọn èèyàn. Ẹ wọlé náà sí ìgbà tí wọ́n yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n kọ́ ṣe náà dáhùn sí náà náà. Nígbà tó yá, ìjọ tiẹ̀ náà ti kún ní ìsìn. Yá aláwọ̀, yá Latif, yá kìnnìkan yìí kan ni wọ́n mọ̀ pé wọ́n tún mọ̀ kọ́ ni, wọ́n mọ̀ lo dialect slang Christian kọ́ ni, wọ́n mọ̀ lo tone Christian kọ́ ni, wọ́n fi mọ̀ pa aláwọ̀. Ṣé eléyìí náà, ṣé ìjọ eléyìí náà sún wá látọ̀dọ̀ Ọlọ́run báyìí? Ṣé ìjọ aláwọ̀ ni? Ṣùgbọ́n tí à ń sọ ni pé kò ẹ̀sìn yẹn ló dálẹ̀, gbogbo ìjọ yẹn ló dálẹ̀. Ọlọ́run níjọ, Ọlọ́run kì í ṣe bá ṣe ẹnìkan, Ọlọ́run níjọ. Àwa la ń dá láti mọ fi tán ara wa jẹ́, afẹ́ mọ tán ara wa jẹ́, afẹ́ mọ gbóró ara wa ní. Ó tàn sọ gan nìyẹn. Ní tó bá ti ń pọ̀, èèyàn nìyẹn. That's woman for you. Ó ti ń pọ̀, ó ti ní bá ṣe oríṣiríṣi wọ́n ti mú wá. Ó mọ fi mú instance pé àwọn tó mú Christianity wá, ìjọ òun náà mú wá, ìjọ kan ní ìjọ kan yẹn náà wọ́n sì ṣe ní lọ sí Rome, lọ sí Israel, lọ sí gbogbo ìjọ yẹn náà. Ìjọ kan Catholic yẹn ní wà Rome yẹn, àwọn Rome yẹn òun náà lọ sí wà ní díẹ̀ season. Àwọn òní sẹ́lẹ̀ sí House of God kíní kan kérébù àti kíní àwọn òní tó wá lọ sí Saudi Arabia àti Islam ti wá lẹ́yìn wọn kírun. Bó bá tó bá kírun tán, tó bá jókòó 20 minutes, wọ́n mọ̀ tẹ̀ lórí mbẹ́ ní mọ́lẹ̀ mbẹ́ ni ní mọ́ṣáláṣí ara wọ́n mọ̀ tẹ̀ lórí mọ́lẹ̀ ni. Alákírun tán láàmú pẹ̀lú ogun yàkọ̀ yimu, yàkọ̀ yimu, yàlá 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 yàlàtìfù yàgàfàrú yàjẹ̀dílì yàkùdùsù yàbùjàbárù, gbogbo gbogbo yáyáyá láfà, gbogbo jàbárù kàdùsí sùláìmọ́nù, gbogbo táwọn ará Saudi fà ó lẹ́yìn mọ̀ fà. Nígbà olórí burúkú rẹ̀ tó yẹ pé ẹ̀mí kí ni ẹ̀mí kí wọ́n rí pé ẹ̀mí Yemọja bóde, ẹ̀mí Yemọja ó sì lẹ́mí, ó sì sọ pé ọ̀yá ẹ̀mí aláwù bóde, ẹ̀mí aláwù bóde, àbí kó ní ẹ̀mí Ẹ̀mí Jesus Christ ẹ̀yà bóde nínú ẹ̀.
Ẹ̀mí Jésù.
Táìpẹ́ Yemọja wà lóra kọ̀ bí àyíkó lórí ibu ni ọ́. Olórí máa yìí mò ń wẹ́ o, tó wá á pé bàbá yìí, bàbá olórí ibú tó kó jọjọ yìí, á pé gbọ́ fídíò yìí, mò ń wá kó wá gbá èmi náà, kó wá sẹ́mi tí ó jáde nínú tèmi náà. Bí ẹ̀rọ mi là yóò sọ pé ọ̀rẹ́ mi là yà bóde kémi ló wà fún fọtí ẹ̀mí aláwù bóde ìfọtí lèmi fi gbẹ̀mí aláwù jáde nínú ẹ̀, ẹ̀mí aláwù nínú ẹ̀yàn ó jáde. Nígbà máa kó fọtí bí mẹ́rin bò bẹ́ẹ̀ mi aláwù jáde bí òní jáde yóò mọ̀. Nítorí omi bẹ́ẹ̀ nìyẹn. Ẹ̀mí Yemọja, sẹ́mi Yemọja, sẹ́mi tí ò dáná lórí burúkú yín láti wọ àwọn fíìmù wèrè, láti wọ àwọn Yorùbá fíìmù. Ọ̀ṣun kìnnìkan kìnnìkan Yorùbá fíìmù, kìnnìkan kìnnìkan omi Yorùbá fíìmù. Ẹ ti wo Yorùbá fíìmù, ó tún tiẹ̀ ti wọ́n yóò fi Yorùbá fíìmù tí wọ́n ti bàjẹ́. Wọ́n wà dórí kínní, wọ́n wà mọ́ display àwọn táwọn ònú Yorùbá fíìmù. Tẹ́ ẹ pé wo lórí burúkú máa yìí, ó ti wo Yorùbá fíìmù jìnnà. Kí ìtumọ̀ ogun tó ṣe yẹn? Ó wá tú ta láwọn yẹn lọ, àwọn yẹn ó wá ń yí dálẹ̀. Ẹ̀mí kí ló wà nú ẹ̀? Ẹ̀mí Yemọja àti wọ́ àti tó lẹ́mí ẹ̀mẹ́jì oníṣorí rẹ̀. Àmì ọmọ Yemọja pọ̀, ọmọ Yemọja pọ̀ nú ayé gan. Àbọ̀dọ̀ pé Yemọja táwọn sọ ọmọ kọ́ ọmọ Yemọja pọ̀ nú ayé gan, ó ní sórí rẹ̀ ìwà báyìí. Bó ṣe ń bàjẹ́ ṣe jẹun, ayé ó bàjẹ́ ni. Wọ́n sì ní mọ́ síbi pé mọ̀ ìgbẹ́ inú àwọn náà ni mọ́ dánú bíyàn. Ó sì máa fi ẹ̀mí Yemọja, ó sì máa fi àti fíìmù ní ṣọ́ọ̀ṣì, ó sì máa fi àṣẹ ṣọ́ọ̀ṣì tí a lọ́dọ̀ gan àbí mọ́ṣáláṣí àmì tá lè pè èké ṣọ́ọ̀ṣì náà lápè mọ́ṣáláṣí ìjọ tiwọn, church versus mosque.
Church mosque.
Church mọ́ṣáláṣí. Ó yẹ kí rẹ́ni yú church mọ́ṣáláṣí lórúkọ ọjọ́ wèrè.
Àwọn Chrislam.
Chrislam, àwọn Chrislam wọ́n á ní kẹ́mi Yemọja bòde, sẹ́mi Yemọja ẹ̀mí tí ò dání kí n bàbá ẹ̀yẹn jú rí. Ó sọ pé ẹ̀mí jínù ẹ̀yẹ lórí burúkú ará Sáúdí sẹ́yìn lẹ́kọ́ jínù wá kí ló ṣe bí jínù ní wọnú ẹ̀ wá kó jínù ló wọnú. Ó sọ pé ẹ̀mí jínù bóde, aláwù jínù bóde, kó mọ kó gbálà jáde nínú ẹ̀ tápẹ́ Yemọja wà ló fẹ́ gbàjẹ́ jáde nínú ẹ̀.
Ohun tá à ń sọ nìyẹn. Àwa ọmọ Yorùbá a ti sọnù, a ti sọnù. Tó mo sọ pé ìjà tẹ́mi gan ó sì jà tí ń bá wọn àwọn oníṣègùn tẹ́kùnrin àwọn láàfáà, ìjà tẹ́mi gan ó sì jà tá a jà gidi. Àwa wá jà ní àwa bá yín múlé rárá, á jà ìjà gidi. Ẹ àwa yín múlé pé ká mọ nàyìn lóògùn ọlọ́sẹ̀. Ẹ̀yin àáfà tẹ́kùnrin ayé lóṣègùn ẹ lóògùn dáadáa. Àwa wá jà ní àwa bá yín múlé lẹ́rọ̀, àwa bá yín múlé lẹ́rọ̀, àwa bá yín múlé lẹ́rọ̀.
Tó bá fẹ́ ṣe Islam, ṣe Islam.
Tó bá fẹ́ ṣe Islam, ẹ̀ ní dáàmú.
Ṣe ṣe.
Tí wọ́n fẹ́ ṣe Islam, ṣe Islam. Tí wọ́n fẹ́ ṣe ṣe ṣe. Káyọ̀ pé wọ́n mú babaláwo kan, wọ́n ṣe kankan, kí ló kọ babaláwo tán mú? Abdul Jalili, Abdul Gafari, Abdul Abdul Abdul. Ẹ mọ̀ pé babaláwo. Problem tí wọ́n ní ni wọ́n mọ̀ pé ìṣẹ̀ṣe yìí rí, wọ́n mọ̀ pé ewé ó rí, wọ́n mọ̀ pé òótọ́ ni, wọ́n mọ̀ pé owó san bẹnu ewé, wọ́n mọ̀ pé sẹ́mi ìwé san bẹnu egbò, wọ́n mọ̀ pé ká jórí ẹyẹ mórí eku, wọ́n mọ̀ pé owó san wà nù ẹ̀. Tí àwọn olórí bá dórí mọ́ńbà rí wọn, tí wọ́n déwájú àwọn followers wọn, wọ́n mọ̀ gbọ́ ṣé o láwọn eléyìí ẹlẹ́bọ ni wọ́n mọ̀ láwọn lọ́sàn yìí, àwọn ń lo kinní kan, àwọn ń lọ́rùn mélà kí náà mọ̀ tó kí wọ́n wà mọ́ pẹ̀lú àbùkù bá àwọn bàbá wa. Ṣùgbọ́n lórí ibú wọn ò mọ̀ pé gbogbo àwọn àbá tẹ́ ń fẹnu àtẹ̀lù yẹn, research ti wọn, ìwádìí wọn, ìtàn invent làwọn ń jẹ ní ìsìn ọ̀sán ìbíkẹ́. Ewé ni, ewé ni Akíntọ́lá lewé yìí, ewé Akíntọ́lá lewé yìí, ewé kan tó ní ọ̀sán ìbíkẹ́. Ọ̀sán yìí wá ọ̀sán yìí ló wá wò pé ah, tá a bá mú ewé, ẹja mọ̀ pé ilé ìlówó kan ewé báyìí, ẹja mọ̀ pé ìlówó kan ewé báyìí, tá a mú mọ́ nǹkan báyìí yóò fún wa ní nǹkan kan. Ọ̀sán yìí èèyàn ni tó ti gbélé ayé rí, òun ló ti ká mọ̀ pé tá a bá mú ewé ilé mọ́ bí ẹ, ewé ilé mẹ́lẹ̀, ewé ilé mẹ́lẹ̀, iṣẹ́ tí ó fún wa ni. Ìwọ wá sọ pé ẹ mo rọ́ ọmọ Yàyà Gàmbàrí, ọmọ olórí búkú yẹn, ọmọ Yàyà Gàmbàrí yóò sọ pé ẹ òun jogún ògùn lọ́dọ̀ bàbá òun ni, ewé àti òun jogún lọ́dọ̀ bàbá yẹn ni. Ta ló kọ́ bàbá ẹ tí bàbá ẹ fi filẹ̀? Àwọn kankan ló invent ẹ̀. Tí abẹ ló ṣé abẹ ló lọ́dún gbó ló wá sọ pé orúkọ ewé ilé ni, èyí kan ló sọ ewé lórúkọ ni.
Àbí mọ̀ ìsára dúró wá sọ
Àbí mọ̀ sáà wá sọ ewé tiwa lórúkọ? Èyí ló sọ ewé lórúkọ. Àwọn tó sọ ewé lórúkọ yẹn àmọ́ ní Ṣàngó, Ògún, ọlùbọ́. Ọlọ́run dá sí kankan. Ọlọ́run ti dáadé ayé, ó dẹ̀ fi gbọ́ àwọn èèyàn sí in charge everything. Ṣàngó ní sára tó wà mọ̀, wọ́n sọ pé ẹ nígbà kí wọ́n tó dá Ṣàngó ńkọ́, ó wà ní dààmú àtòdí ọ̀run kó tó délé ayé ló ti ń sára. Ó sára wá látọ̀run ni. Nígbà tí ó tún nígbà tí ó tún tí ó ní látọ̀run gan, àrà sẹ́gẹ̀rẹ̀ àjáde ní tó àtọ̀run ló ti ń sára. Òjíṣẹ́ ó ti wà látọ̀run. Nígbà tó tún kú náà tún kán ní ìsìnbára tó ń san, ó ti padà sódì ọ̀run, ó sì tún sára yẹn náà. Tó wá fẹ́ mọ̀, ìwọ wá gbé nǹkan mi, kò tiẹ̀ ní kó gbé nǹkan mi kankan bá mi lérí. Tí n bá rárá sí ọ, ìwà abẹ Ṣàngó lọ́wọ́ sí ọ, bóyá ara ó pa, bóyá kò ní pọ̀ já kákákákákáyọ̀ fẹsẹ̀ lé. Tí bá lẹ́yìn Ṣàngó sára mọ́, Aláwọ̀ ní sára. Aláwọ̀ rẹ ọ̀sán aláà tó wà nù Kábà, tí n bá rí sójú màá ní kí Ṣàngó sára pa. Ọ̀sán aláà tó wà nù Kábà, tí n bá rí sójú màá ní kí Ṣàngó sára pa. Akàrí kó sálà kó yọjú sí mi báyìí, tí n bá rí sójú màá ní kí Ṣàngó ya sára pa. Bóyá Ṣàngó sára àbọ̀lọ́ àbí àbẹ́yà aláwọ̀ tí yín ní sára á mọ̀. Ọlọ́run intervention kankan mọ́. Sọ́dọ̀ máa intervention kan ni ayépọ̀lọ́ sí pàṣẹ àníyàn wú àwọn olùtọ́lọ́ ní ọmọdé ayé pé pàṣẹ Ọlọ́run ṣe lọ́run fi kúrò tí wọ́n ti mọ̀ dá kí tí wọ́n mọ̀ bàjẹ́. So ohun tí mo máa ń sọ lọ, gbogbo àwọn ìgbìyànjú tí Ọ̀rúnmìlà mú wá nípa pé à bó la ṣe lè mú bó tí nǹkan máa rí báyìí, tí ìlú bá ń dàrú, tí nǹkan máa rí báyìí tí ò yé wa, bó la ṣe lè mú ewúrẹ́ ká fi ṣe òtù, ká mú kíní ká fi ṣe òtù táwọn àbá wa ṣe tẹ́yìn lónìí sìn. Àbá wa yẹn wá lẹ́yìn bú, àbá wa lẹ́yìn ṣe ẹnu yẹn kẹyìn kan sí, ó sì wá lè bú bàbá tèmi. Èmi ò lè fẹ́ sọ̀rọ̀ fún ọmọ mi ní ìsìnkú, àwọn sọ pé yẹn sórí láyé Jésù, láyé kíníkan kíníkan, Matthew kíníkan kíníkan, láyé Paul kíníkan kíníkan, ẹ iṣẹ́ dáadáa tó ṣe ni Ọlọ́run àdìjọ́dún sí irọ́. Àwọn abá ti wá níṣẹ́ dáadáa tí mo lè fi ròyìn fọ́mọ mi. Níṣẹ́ mo sọ̀rọ̀ bàbá tí níṣẹ́ mo sì ròyìn Muhammadu fọmọ mi wípé ẹ mọ́mọ́ mi Muhammadu ló Muhammadu ìwà rẹ̀ dájú ẹ nílé abá tí wá mi kò sẹ́ni ẹ̀kan tí wọ́n ẹ̀dá sórí ẹnìkan ní sísí àlẹ́ ìwà ẹ̀dá jù lẹ́ abá tí wá mi kò sẹ́ni láíláí. Èmi ò ní sọ, èmi ò lè sọ yẹn. Tí wọ́n fẹ́ ròyìn dáadáa, bàbá mi làbá tó bí mi lọ́mọ lásán, ó tó ròyìn dáadáa fọmọ mi tí ó kàn máa ròyìn fún pé à dàbá tó bí èmi o, à ó mọ̀ dá o, kò sẹ́ni kankan tó sọ̀rọ̀ láì darí. Ó ṣe kò nídìí kí ló máa sọ̀rọ̀ Matthew àbí kí ló máa sọ̀rọ̀ Anabi Yunus, Anabi Yusuf, Anabi Ayubu kọ Yóòbù, Anabi Jóòbù ni. So àwọn abọ́ wá ṣe research, àwọn kan ló sọ owó lórúkọ nígbà tó ọ̀sán yìí táyì máa ń fẹnu tẹ́ḿbẹ́lú bẹ́ẹ̀ pé lórí búkú ní olówó jẹ́ káwọn mọ̀ pé ewé eléyìí yóò ṣe fún nǹkan báyìí, ewé eléyìí yóò ṣe fún nǹkan báyìí, ewé eléyìí yóò ṣe fún nǹkan báyìí, eléyìí yóò ṣe fún nǹkan báyìí, egbò eléyìí ẹ̀sùn eléyìí yìí tí yóò ṣe fún ni. Kóró ikú sẹ́ẹ̀tì àwọn ọ̀sán yìí dé, Nígbà táwọn Ọbàtálá, Ọbàtàṣà, ọba takuntakun, bàbá mi aláṣẹ àṣẹ bá ti mọ́ pa.
Alábàláṣẹ.
Alábàláṣẹ lọ Ọbàtálá. Ọbàtálá èjáwé ń tiẹ̀. Nígbà tí mo ti invent ewé, táwọn sọ yóò tí ì lè kó mọ invent ewé, kó mọ fẹ́ ewé lóko, Ọbàtálá ìjáwé. Ọbàtálá ó tí wàá ní nǹkan kan sí ọ, Ọbàtálá ó pàṣẹ pé kìkì ní ò lọ, yóò sì lọ. So ẹ ti gbọ́ yẹn rí, ó ti ń kọ́ létí yín, ẹ lọ béèrè Ọbàtálá ìjáwé. Ìwọ tó wá ń lomi nísìnyí tó yẹ pé kíní kan kíní kan ẹ gbé wa lómi. Ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀ṣẹ̀ ló yà ní lágbègbè lẹ́kọ̀ọ́ jẹba tí ń gbaná omi kò ní nǹkan tó omi lásán náà ni.
Omi tó oògùn.
Omi tó oògùn, omi tó oògùn, mo wo táyà ti lélẹ̀ yìí. Ẹ máa lẹ ká mọ̀ sí sàlàsàlà bí ẹ tó yẹn ń jà lálẹ́ kó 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 káyìí tá a fẹ́ ṣe sí sàlà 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 kó wà nídìí ẹ̀ kí ló káàkiri sàlà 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 ṣé ó wá ti ká gbogbo àtàtà tó ṣe sàlà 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 kọ́lọ̀ kọ́lọ̀ tí kọ́lọ̀ kọ́lọ̀ tí wọ́n tó níyànjú láyé mo ti dó ṣẹ̀ṣẹ̀ láyé mi ò tí rí bákan náà mọ̀. Mọ̀ mọ́ bóyá mọ̀ ó ti wọ́n pé àbọ̀ ìbọn kan sí mọ́ náà ju èmi ń gbádùn báyìí ni kí pò mí kí wá kúnnù ṣẹ̀ṣẹ̀ yìí. Ọlọ́run ní jẹ́ kí n rí Ọlọ́run Olódùmarè, Ifá Ifá, orí mi, orí ìyá mi, orí bàbá tó bí mi lọ́mọ, ò ní jẹ́ kí n rí tí n forí kan sọlẹ̀ kírun mọ́. Kíkí ni orí ibú bá mi nu tí má ti bẹ̀rẹ̀ sí ní kírun padà. Níṣe ìgbà ẹni tó mú Ìsìláàmù wá gan kò ní sẹ́ dáadáa tó mi. Ẹni tó jà tó àtọ̀ ayé ẹni tí ń pààyàn, ṣé mi pààyàn rí ni? So mi ò lè mọ ẹ mọ̀ rò kó bẹ́yà eléyìí à tẹ́lẹ̀ kan lọ́kẹ́ Ìsìláàmù náà ní sọ̀kàrà sí kan ike wọ́n kọ́ Ìsìláàmù peace ni inú peace làwọn náà wáyé àṣà pààyàn. Èyí tí Muhammadu ṣe gan ni ẹsẹ̀ peace tó ń kọ́ pààyàn kí tí ń dọ́ mẹ́ tiẹ̀ sí kiri tí mo dọ́ mẹ́ tiẹ̀ sí rí. Èyí mọ́ sọ̀rọ̀ lọ́kọ́ fi violence ròyìn Ọlọ́run. Ibẹ̀ tí ẹ̀kọ́ mú kọ́, ibẹ̀ tí ẹ̀kọ́ mú lọ jáde. Àwọn tó wá lo nǹkan bàbá wa yìí, àwọn bàbá wa ló so ewé lórúkọ náà, àwọn bàbá ló so ewé lórúkọ. Ẹ̀yin wá ń lò ó, ẹ fi ṣèwòsàn ní kọ̀rọ̀ yàrá. Tí ẹ bá ti wá déta, tí a ti wá rẹ́nìkan oníṣẹ̀ṣe, ó wọ̀n wá wọn wèrè ó, ó dàbí sísá ní tọ́tọ́ ni ẹ mọ̀ jẹ́wé, ẹ lọ́ mọ̀ jáńkọ̀rọ̀, ẹ nílé kéwé ni, ẹ nílé fẹ́fẹ́ yẹn fáńdá. Gbé mi síbà tí má gbọ́sẹ̀ ojú lọ́bí ṣe gbé dìdá nínì, ní bá gbé ewé lọ́bí mi ṣe gbé dání nì. Kódà kí máa ń gbà pé tí máa yẹn pé ó yá ẹ lọ ṣe rúbọ nínú, ẹ lọ ṣe rúbọ, ẹ lọ ra gbò bí mo bí ṣe máa sọnù, èmi mọ́ fi yẹn gan ni, mo fọlọ́run tó já mi sẹ́lẹ̀ rí, mo mọ́ fi ṣẹ̀sí yẹn gan ni. Ní tí òfin ní mo fi ṣẹ̀sí yẹn gan, mọ́ lọ́mọ jẹ́ rí láyé mi, mo fi ṣẹ̀sí yẹn gan ni. Ẹ lọ ra gbò, ẹ lọ ra kíníkan kíníkan, ṣé ẹ ti rúbọ tán? Bí mo ṣe máa pariwo nìyẹn, mi lóhùn lẹ̀. Bẹ́ẹ̀ ni sà, mi mọ́ fi ṣẹ̀sí yẹn gan ni. Ṣé ẹ ti rúbọ tán? Ẹran mélòó lẹ ti pa? Ṣé ẹ ti sọ ẹ̀mí ẹ̀rọ? Ẹ kọ́kọ́ sọ ẹ̀mí ẹ̀rọ náà. Àwa máa fi ṣẹ̀ṣẹ̀ yẹn gan ni. Àwọn gbogbo ẹ̀yin àáfà tẹ́ ẹ pé ní baba alájà pé ayé ló ń ṣègùn, ẹ̀yin lẹ́mọ̀ pé ẹ máa sáré tó ẹ ló ẹ ẹgbọ́n ọ̀sán dúdú mọ́, ẹ gàtà rí mọ́, ẹgbọ́n kìnnìkan mọ́, ẹ wà láwùjọ mọ́ dọ́gbọ́n sọ̀rọ̀. Nígbà jẹ́ pé àìfẹ́ káwọn èèyàn mọ̀ pé tẹ́ ẹ̀ sí kọ̀rọ̀ nu. Ní tí mo jẹ́ pé jàtà jà sí pọ̀ nu. Tí wọ́n fẹ́ ṣe àáfà Abduljalili Abdulgafari dúró sórí tí àti mọ́mọ́dúgbò wa mọ́ ń lo tíà mọ́ wulẹ̀ súnmọ́ bí ewé àtegbò àti àwọn táwa ń jó lékun lẹ́jà táwa ń jó mọ́ sùn mọ́ bẹ́ẹ̀. Kí wọ́n fẹ́ mú babaláwo àbọ̀sẹ́gùn, jẹ́ kí wọ́n sọ pé wọ́n mú babaláwo àtòṣẹ́gùn tí wọ́n borí ọmọ lọ́wọ́ ẹ̀, jẹ́ kí wọ́n dákọ̀ ẹ̀. Kẹ́yẹ́ pé wọ́n àmọ́ dákọ̀ ẹ wọ́n fẹ́ mú babaláwo, wọ́n Abdulgafari ń jẹ́ babaláwo Abdul irọ́. Ẹ dúró sójú kan, ẹ mọ̀ pé ìwòsàn wà nù kínní yìí, ẹ á fẹ́ mọ̀ ṣe mọ́ ìsìlámù yín. Ètò ọmọ dùn mí ni pé ààrẹ mọ́sí wá sí ìsìlámù yín, ẹ àmọ́ tí wọ́n ní bá pépé ẹ àwọn aláṣọ pípọ́n, àwọn ọlọ́run mìíràn, àwọn oníkíní kankan, àwọn ọlọ́sàn kíní jẹ́sàn àbúrò yàbẹ̀ bùbù ni. Ègbọ́n tá à ń lù mọ́ ọ̀sán lọ́dún ọ̀sán ló discover ìwé fún wa. Níta ẹ̀yìn tẹ̀ mọ́ kankan.
Babaláwo wọn gan sì ní gírí èèyàn.
Ẹ́ babaláwo ni gírí èèyàn, babaláwo ṣe gílẹ̀ fẹ́ forí èèyàn ṣe. Kó tó lè ṣe kó tó lè pẹran gan ọmọdé òjì tó fẹ́ ṣe ni. Ṣé èso kí ló ṣe kó tó pẹran ni? Babaláwo wọn kẹ gírí èèyàn. Àwọn oògùn tẹ́lẹ̀ mú wá tó yẹ jínú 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 tẹ́ ń lo jínú, ìbẹ̀lẹ̀ sí lórí èèyàn gé, ìbẹ̀lẹ̀ sí sọ pé ẹja górí èèyàn, ẹja kápẹ́ èèyàn. Ẹ wá mú orí ibú tiyín, ẹ fi wá ń kóra, ẹ bá ń kó bá ṣẹ̀ṣẹ̀ la, ẹ fi rẹ̀ la. Ó kálukú tí wàá ẹ gbọ́ yẹn tí wàá tó bá ti jẹ́ òṣẹ̀ṣẹ̀ bí onídọ̀tí, bí aláìda, bí apààyàn. Bẹ́ẹ̀ yẹn àfáà ní pààyàn. Ẹ bọ́ lọ́wọ́ orí Yomi Amusati, ẹ kàn máa gbókọ àfáà àbúrà ẹ Mr Abdulkabir kìnìkan kìnìkan kìnìkan, wọ́n gbórí ọmọ mẹ́rin lọ́wọ́ ẹ̀. Mr ẹ Alhaji kìnìkan kìnìkan, wọ́n gbórí ọmọ mẹ́jọ lọ́wọ́ ẹ̀. Ẹ mọ̀ lọ sí lọ́gbọ́ orí Yomi. Níta wá clear ni ẹ ṣe ẹ̀sìn yín lọ́tọ̀, ẹ jẹ́ àmọ́ ibi tẹ́ ẹ belong sí. Ẹ má yí mọ́ ìṣẹ̀sí lọ́rùn. Dáyà lẹ́yìn mọ́ sọ àwọn ò ní gbà. Ààrẹ gbà.
Tó bá sì fẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe, gbé Kùránì ilẹ̀.
Gbé Kùránì ilẹ̀. Even ìwọ ọlọ́sùn gan tó yẹ pé òun kírun mọ́sùn, kò sí dandan kó kírun mọ́sùn. Omi lásán tó Ìwọ́n tó rẹ́ pé Ọbàtálá òsì tó ń kírun mọ́, ò nílé òun àti kírun mọ́. Gbọ́dún tó kó dání kí a ti ṣe ìwà ní yunifásitì fún ọ, iṣẹ́ òní yunifásitì fún ọ tó mi ò sí fún ọ. Torí pé ó tó mọ jẹ́ kí n sọ kí ni pé ẹ̀yin sọ pé ẹ lè ṣe kẹ́ mọ kírun mọ́, ṣùgbọ́n táwọn ò bá sọ tiwọn, àwọn sọ fún yín pé tẹ́ bá ti kírun, ò gbúdọ̀ bọ̀ súnmọ́, ò gbúdọ̀ bọ́, ò gbúdọ̀ fún ìbàlẹ̀ ń dìfá mọ́, ò gbúdọ̀ bọ́ Ṣàngó mọ́, ò gbúdọ̀ bògún mọ́. Àwọn ìfẹ́ ká ṣe tiwọn mọ́, ká àwọn ìfẹ́ àwọn sọ fún pé ànàbí ò gbà ká ṣe tiwọn mọ́, ká ṣe tiwọn, ká ṣe tiwa mọ́. Àwọn àmọ́ dúró pé àwọn adé mọ̀ pé owó sàn wà nù tiwa, àwọn àmọ́ dúró pé àwọn àmọ́ dúró pé ká ṣe pọ̀. Ọ̀nà wo lágbà ṣe pọ̀? Ọ̀nà wo lágbà kọ́ ọmọ ẹran, mọ́mọ ewúrẹ́, mọ́mọ ewúrẹ́, mọ́mọ èèyàn tọ́mọ ẹran òní sísú wúwú ọmọ ẹran. So ẹ jẹ́ ká kún kálukú náà dá dúró. Ìṣẹ̀ṣe wa ó dá, ó tó dá dúró tì. Àpò mi ló fẹ́ dá dúró tì, dúró tómi. Ẹ̀yin ọlọ́sùn gbogbo yín, mo ṣe bà ẹ̀ ní dáàmú. Inú mi mọ́dún tí wọ́n láwọn ọlọ́sùn o, torí wọ́n dúró tì ìṣẹ̀ṣe tán. O ò lè rọ́bìṣì wọn, o ò lè rọ́bìṣì ọlọ́sùn, o ò lè rọ́bìṣì wọn. Kì í sáwọn tí èso ọlọ́sùn tí wọ́n tọrọ owó kí Mọ̀lété, tọrọ owó kí Òkè Àdó, tí wọ́n kọ aṣọ funfun sọ́nù bí ẹbọra. Kì í sáwọn ẹ̀ mò ń sọ. Àwọn ọlọ́sùn gidi tọ́sùn òfìyà jẹ, tọ́sùn òfìyà pa, Ọ̀ṣun ìfẹ́ bí pa yẹn, ìwọ tó wáyé pé bí ń pọ̀ òun sọ̀sùn òun pa òun jẹjẹ, Ọ̀ṣun ìfẹ́ bí pa yẹn o, ó kàn lọ́wọ́ aṣọ white ni o. Apá aṣọ white ele wọ́n ta ₦250. Wọ́n pọ̀ tán rà tẹ́kẹ̀ kó sọ́nù, wọ́n wà ra ìlẹ̀kẹ̀ ìdí Ọ̀ṣun ọlọ́wọ́ náírà. Kì í sáwọn yẹn lọ́sùn o.
Ó ń sọ̀sọ́ ń kírun mọ́.
Ẹ ó sọ̀sùn ń kírun wọn. Ṣé Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ ṣe ló yà yò? Ìyá mi sán, ìyá mi olómi lágbo sán kírun rí? Àbọ̀gbọ́n òun di ìtọ̀sùn pọ̀ kírun rí? Sọ́lọ̀ wá sí tọ̀sùn, sọ́lọ̀ sí tọ̀sùn.
Àbí lọ́dún tó ọ̀sùn gbà kó lè dùn.
Àbí kó lọ́dún tó tọ̀sùn gbà kó lè dùn mọ́ àbọ̀ sọ pé Ọ̀ṣun bọ́lẹ̀ lè dùn mọ́ sọ̀tà. Ìwọ Ọ̀ṣun á béèrè ẹ̀ sì wá lọ sí tọ̀ pé Ọ̀ṣun gbó ọ̀nà wo lọ̀ṣun gbégbà tí ò fi kírun tó sì láyé gbé táìpé wà pé ó sọ̀sùn ó kírun mọ́. Àìsí jẹ́ kẹ́ realize pé ìrun tẹ̀ ń kí tí tó wá fẹ́ mọ̀ pé òforíbalẹ̀ fún sànù kàbà, òforíbalẹ̀ fún sàlá, tó wá fẹ́ kírun mọ́ wà kábà kí kọjú síbi tó ti wò. Àkọ́rí tí wọ́n sọ lónìí pé ẹ má kírun mọ́, ìṣẹ̀ṣe tiwa, ẹ jẹ́ ká mọ ibi tẹ́ ẹ bá tòsí, ẹ má kó mọ́ra wọn, ẹ má kọ́ yẹlé pọ̀ màdí ẹ.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Sofa àti pé ẹ fẹ́ mọ̀ bàjẹ́ ṣe jẹ́, ó ṣẹ̀ṣẹ̀ jáde tẹ́lẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ ti jáde báyìí. Tó bá dé jáàbù kankan, àbò jẹ́jẹ́lì bàbá kankan, àbò wá kú tẹ̀síwá wòrè kan sọ́nù, tó wá sílẹ̀kẹ̀ wèrè sọ́nù, tó sí tẹ̀síwá sọ́nù, tó wá pé ẹ ẹ ẹ ẹ óyá óyá ẹ óyá, tó wá ń lo ẹ bàbá mi Ọbàtálá, ìyá mi olómi lágbo, kìnìkan kìnìkan kìnìkan, ìṣọ̀sùn tó sọ pé kìnìkan kìnìkan, ó wá ń lo slang ìṣẹ̀ṣe, ó wá ń lo costume mùsùlùmí, ìyẹn làwọn ò fẹ́.
Ọlọ́run kan náà la jọ ń pè, irọ́ o.
Àpè kankan náà o, Allah lẹ́yìn pé Ọlọ́run Olódùmarè ló dá wa là ń pè, kì í sálà ló dé mi, kì í sálà ló dé mi, èmi mọ̀ sọ Ọlọ́run Olódùmarè ló dé mi. Tí mo sọ Ọlọ́run Olódùmarè dá mi, Ọlọ́run Olódùmarè kì í ṣe téèyàn scope tó lọ́mọdé wájú ẹ̀, tó lọ́mọdé wájú ẹ̀, tó àmọ́ forí gbálẹ̀ fún kó lè bá scope, kó lè bá àdìgáàdì ìjà yòókù lọ, irọ́.
Ṣe tiẹ̀ lọ́tọ̀, ká ṣe tiwa lọ́tọ̀.
Ẹ ṣe tiyín lọ́tọ̀, ẹ jẹ́ káàánú ṣe tiwa lọ́tọ̀. Ìwọ tó wá fẹ́ wá sí ààrẹ ìṣàṣe, já mọ́ ibi tó fẹ́ jókòó sí. Tó fẹ́ jókòó sí di Ifá ni, ó tó jókòó tì. Apẹ́ di Ọ̀ṣun ló fẹ́ jókòó sí, ó tó jókòó tì, gbogbo ẹ̀ tó jókòó tì. Apẹ́ di Ìṣègùn ni, ó tó jókòó tì. Mọ́sọ̀rọ̀ di adáhunṣe tó kàn mọ́ mú 1 + 2, 1 + 1, ó tó jókòó tì. Apẹ́ di Ṣàngó ló fẹ́ jókòó sí, apẹ́ di Èṣù, kò sẹ́ẹ̀ tí ó jókòó tì ní gbogbo yàrá àṣẹṣe. Ọbàtálá wà ńbẹ̀, gbogbo ẹ̀ tó jókòó tì, tí ó sì nídìí kó kírun mọ́, kí ló fẹ́ fi ṣe exercise? Tí wọ́n tó bá like exercise náà, but kò necessary. Tó bá like exercise, tó mọ̀ pé ó lè wò pé Ẹ̀wọ́n gbà stadium lọ, àbí sáré bí 5 minutes, àwọn làágùn náà, kó tó kírun làágùn lórí irun gan, ọmọ kó sì yànnà fìlà, yànnà fìlà, yànnà fìlà ni oyin fìlà tó sì yàn kó tó làágùn lórí irun.
Stadium lọ.